Ṣe ràn mí lọ́wọ́ tó ti gbéraga kọ́ ti Násárẹ́tì o. Àwa tí wọ́n ní kò lè dá kankan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó sọ wá dògo táyé ń péjọ wò. Àwa orí tó ti kiri rí nínú odò. Àwa ló ṣàánú lójijì o. Àwa tá a ti mú bẹ́ẹ̀ náà ṣẹlẹ̀ tì í. Ìrètí ń bẹ fẹ́ni tó bá wà láyé. Ẹni tó ti kú ní tiẹ̀ pín. Ẹ wá wo Jésù ti Násárẹ́tì.